TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé àkó àṣepọ̀ ọdún ti àjíǹde eléyìí tá a ṣe parí lánàá, ìyún ti Easter Monday, a sì kú palẹ̀mọ́ sílẹ̀ fún ọdún ti ìtúnu àwẹ̀, nítorí pé ní kò pẹ́ kò pẹ́ ìtúnu àwẹ̀ náà ti ń súnmọ́ wa lóní yàjóyàjó báyìí, nítorí a ti wà ní ìpele ilé tó káàdì nílẹ̀ nínú àwẹ̀ Ramadan. Èyí láti ń fi ń kíra wa wípé àkó ojúmọ́, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá, pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ̀ tí ní àǹfààní láti máa wà lórí ìkànnì BGI TV lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ó náà látún ti dé láàárọ̀ òní yìí gẹ́gẹ́ bí ìṣe wa. A ti kó àwọn ìròyìn dé lábala lábala. Abala àkọ́kọ́ la fún yín ní àwọn kókó. Abala ìkejì náà la wọnú ìròyìn eré ìdárayá. Abala kejì náà la gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí a kó wá ní òwúrọ̀ ọjọ́ òní yìí. Èmi tí yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, ìnẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mí màjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀ẹ̀kọ́ kì í sì nìyàn. Ṣọlá Akérèfínú ṣọgbọ́n ló ń kì í wípé ẹ̀ka ààrẹ kú ojúmọ́. Ẹ má jà fẹ́ ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ní kọ́mọkọ́mọ ní mọ̀nà wá. Ẹ jẹ́ mọ́ fún yín láwọn kókó tá a kà nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyì lórí ètò wa, ètò yìí, Ojúmọ́ Aláyọ̀. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì, ẹ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo àmọ̀ sí Sunday Ìgbòho, táwọn èèyàn kan tí wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní bẹ̀lú àtẹ̀lú wípé wọ́n ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú ni. Sunday Adéyẹmọ ó ti jáde lóní gbangba gbangba báyìí o wípé òun ò ṣiṣẹ́ fún olóṣèlú kankan o. Sunday Adéyẹmọ òun ló sọ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ṣàlàyé rẹ̀, ẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì bàbá ti wọ abala ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Bí mo ṣe kúrò nínú ibẹ̀ yẹn, mo wọnú ìwé ìròyìn Platform Times náà bákan náà lábala bòmíì. Níbẹ̀ ni ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún tó kọjá, ọ̀gbẹ́ni Peter Obi, ó mà ti ń sọ wípé ọ̀rọ̀ Labour Party ó ti ń fẹ́ sún òun báyìí o. Òun fẹ́ dàbẹ́ ní wípé wọ́n fẹ́ da epo sínú aṣọ àlà òun o, òun ò ṣetán o, bóyá lòun máa bá wọn lọ síwájú o. Peter Obi sọ wípé òun fẹ́ ṣetán o láti yọwọ́ òun kúrò láti máa jẹun pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Labour Party. Lára rẹ̀ tá a máa kà láàárọ̀ ní náà ni nínú ìwé ìròyìn Vanguard. Ẹ̀jẹ̀ ń tún gbè yín débẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ní ń jáde lọ́sẹ̀ọ̀sẹ̀ lórí ìpèsè iná mọ̀nàmọ́ná. Má gbàgbé nígbà tí wọ́n nà ká lébù tí Adélábù tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìpèsè iná mọ̀nàmọ́ná lọ́sẹ̀ tó kọjá, ó sọ pé nítorí àìpèsè àwọn afẹ́fẹ́ gáàsì tó tó ni. Ẹ wá gbọ́ báyìí o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde wípé wọ́n ti fi ẹ̀kúnwó owó kún owó afẹ́fẹ́ gáàsì eléyìí tí wọ́n fi ń pèsè iná. Kódà wọ́n fi kún ní ìdá 11, òun náà ní owó afẹ́fẹ́ gáàsì eléyìí tí wọ́n fi kún nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ nìyé. Nínú ìwé ìròyìn Punch, òun náà ni ó ti ń sọ wípé aláìṣẹ̀ kan o kò ní lọ láì jìyà. Olùkóyèdé Ọlá Olùkóyèdé òun ló ń sọ bẹ́ẹ̀ o. Ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò olùkúmọkùmọ EFCC ló ti ń sọ wípé wò ó, báwọn gómìnà méjì eléyìí táwọn tọpinpin wọn tó bá fi lè ṣẹ̀ tàbí tá a rí wípé ó lóòótọ́ àti lódodo ni wọ́n jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn wọ́n, ìdàfin ó bẹ̀ wọ́n. Èmi kọ́ ọmọ wíbẹ̀ o, Kóyèdé ló ṣèlérí bẹ́ẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, ìjà máa gbóṣùbà káre fún àwọn ọmọ ogun ilẹ̀ wa bí wọ́n ṣe rọ́wọ́ tó àwọn agbésùmọ̀mí 11 ọ̀tọ̀ọ̀tọ̀ kan, tí wọ́n sì gba àwọn aṣọ ọmọ ogun eléyìí tí wọ́n máa ń lò, tí wọ́n máa fi ń bojú bí ìgbà tó jẹ́ pé ọmọ ogun ni wọ́n, tí wọ́n sì rọ́wọ́ tó, tí wọ́n gbà ní ọwọ́ wọn. Ẹ wo alága fún ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ẹdó, ó mà ti gbà yọ̀ǹda báyìí o. Kódà ó sọ nínú àkọ́rí ìròyìn nínú ìwé ìròyìn Leadership, ló sọ pé òun ò jẹ́ gbàdúrà fún ọ̀tá òun láti lọ sí ọwọ́ àwọn ajínigbé, káwọn ajínigbé gbé, látàrí ohun tóun rí lọ́wọ́ àwọn ajínigbé, wọ́n fẹ́ gbẹ̀mí òun díẹ̀ báyìí. Òun náà ló kó ìwé ìròyìn Leadership, òun náà yóò máa sọ ìrírí rẹ̀ ní òwúrọ̀ òní yìí. Bákan náà, ẹ̀já fi eléyìí náà ká mú gẹ́gẹ́ bí ìròyìn ilé ìta àmúwá láàárọ̀ níyìí. Ní ìpínlẹ̀ Ògùn lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ọmọdébìnrin kan, ọmọ ọdún 15, 15. Ìròyìn ìbani nínú jẹ́ púpọ̀. Ẹ jẹ́ ká wá ará ilé ká wá kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ o. Òun mà ní ọmọdébìnrin ni wọ́n sọ pé ó mà tẹ wáyà iná mọ́lẹ̀ o, ní iná mọ̀nàmọ́ná yìí ló bá gbẹ̀mí lẹ́nu ọmọdébìnrin yìí. Ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Daily Trust òun náà ló gbé mi jáde láàárọ̀ nìyí. Nínú ìwé ìròyìn Daily Post, mo kó nu Daily Trust, mo bá sí Daily Post. Ìhun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kebbi ní àti olúùlú ìpínlẹ̀ Kebbi àwọn náà bí ní Kebbi, níbi tí àwọn ará agbègbè ibẹ̀ tí wọ́n ti ní sùúrù fún ìjọba mọ́ o, tí wọ́n sì ya lù ibi tí wọ́n tọ́jú oúnjẹ pamọ́ sí, tí wọ́n ń lọ kó lápò ráìsì lápò ráìsì ni wọ́n lọ kó, wípé bókè ò bá wá bá wọ́n mọ̀, Muhammadu á sì lọ bókè. Òun lọ́ fi tí wọ́n ṣe nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn tá a máa jẹ gbádùn láàárọ̀ òní yìí, òun náà ni mo yàn náà ni mo yànnà náà fún wa ní òwúrọ̀ òní yìí. Ẹ já lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa ní ìròyìn nípa ti eré ìdárayá. Àmọ́.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjìrèbí, alihamdulilayi rọ́bì ẹlẹ́mìn, ògo ní fọlọ́run lókè ọ̀run fún bí tá a bá wẹ̀ dé dúró yìí. Àdúpẹ́ ibi tẹ́ ti mú wa bọ̀, àdúpẹ́ ibi tẹ́ mú wa dé, àti dúpẹ́ ibi tẹ́ mú wa lọ. Ẹ̀rí pé ó yẹ ká máa dúpẹ́ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ àwọ̀ yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti bá wa gbà á débi tá a dé dúró lásìkò yìí. Àfi yọ̀ wọ́n, àfi ń gborúkọ Ọlọ́run ga ni lọ́la ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà lápárẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwa la máa rẹ́yìn àwẹ̀ yìí, àwẹ̀ yìí kò ní rẹ́yìn wá láṣọba mi aláwùrábí. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tó rí gbà láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí la pè ní Láti Orí Pápá BGI TV. Níbí la ó ti máa gbé yín tírábàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kí tí yín má bá di sí àwọn ìròyìn tó ti bá wa wá sóde láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé lọ́tùnlọ́tùn báyìí lọ́jọ́ yọ la fẹ́ fi ṣe láàárọ̀ yìí, láì dé ìnà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ètò tó bá lọ́gbọ́n lórí ni o. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn láti orí pápá BGI TV láàárọ̀ yìí, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ká tó wá ti bẹ́ẹ̀ ká tó tì í síbú láàárọ̀ yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ làjẹ́ lórí YouTube.
Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wá àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ọ̀gá nìkan láwùjọ òkúta, àwọn tó ti bá wa dòwò pọ̀ ni wọ́n lè ròyìn bá ṣe bá wọn bu omirin ètò ọrọ̀ ajé wọn. Ó dá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn tí wọ́n bá ti bá wá sóde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ìròyìn kan ló ṣe bẹ́ẹ̀ ló ti ń já ìròyìn báyìí nípa ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè Turkey, ìyẹn Bright Osayi Samuel. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan ló wáyé níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ìyẹn ọjọ́ 17 oṣù kẹta tá a lò tán yìí ní ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ níbi tí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce tí wọ́n ti ya wọ orí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor àti Fenerbahce. Ẹ má gbàgbé, Fenerbahce ni wọ́n jáwé olúborí. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní àwọn olólùfẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ya wọ orí pápá tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn akọ́nimọ̀ọ́gbá àti àwọn ìgbìmọ̀ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor. Eléyìí ló jẹ́ kí Samuel Osayi náà ní dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ níbi tó ti ń ṣe ìdáàbòbò ara rẹ̀. Níbẹ̀ náà ló ti kó èèyàn kan lára àwọn olólùfẹ́ yìí lẹ́sẹ̀ẹ́. Ẹ má gbàgbé pé wọ́n kó aṣọ́lé wọn náà, ìyẹn Dominic Livakovic, wọ́n kó òun náà lẹ́sẹ̀ẹ́ lójú. Eléyìí ló bí Samuel Osayi ló bí nínú. Eléyìí ló wá fi sọ di mímọ̀ wípé ẹ̀ṣẹ̀ tóun gbá olólùfẹ́ yẹn kì í ṣe pé òun kọ̀ mọ̀ọ́mọ̀ gbá ni, òun fi ṣe bẹ́ẹ̀, òun fi dáàbò bo ara òun ni. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọ̀rọ̀ ti wá délẹ̀ báyìí o. Wọ́n ti gbé wọn lọ sí iwájú ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Turkey. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn mẹ́rin yìí ni wọn yóò máa fi ara hàn níwájú ìgbìmọ̀ yìí láti wò ó bóyá wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí àbí wọn kò jẹ̀bi ẹ̀sùn yìí, kí wọ́n tó mọ irú sẹ̀ríà tí wọ́n fẹ́ dá fún wọn. Ẹ dẹ̀ má gbàgbé pé ẹni tí ń ṣe ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé, ìyẹn Gianni Infantino, ló ti bu ẹnu àtẹ́ lórífẹ́ ìwà ìkọlù náà ń pé eléyìí kò ṣe ìtẹ́wọ́gbà rárá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti Bright Osayi Samuel. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́. Ìpalẹ̀mọ́ lọ́tún, ìpalẹ̀mọ́ lọ́sì, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana ti orílẹ̀-èdè South Africa, àwọn obìnrin ni o. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí, wọ́n ní àwọn agbábọ́ọ̀lù obìnrin wa lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń balẹ̀ gùdẹ̀ sí ìlú Àbújá ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ìdíje 2024 Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí ní pé aṣọ́lé wa, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Chiamaka Nnadozie, Abalógun lórí pápá Rasheedat Ajibade, Jùmọ̀kẹ́ Alani, gbogbo wọn ni wọ́n ti tètè dé síbi ìgbáradì. Alani ni yóò máa rọ́pò ẹni tí wọ́n sọ di mímọ̀ lánàá òde yìí pé ó ti ní ìfarapa yẹn, Ashley Prompter. Òun ni ìròyìn ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì èyí tí yá máa gbá. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a ṣì ń retí àwọn agbábọ́ọ̀lù mìíràn. Àsọ di mímọ̀ fún yín lánàá pé Asisat Oshoala ó ti di ọjọ́ pọ̀ Thursday kí a máa retí ẹ̀ kóhun tó dé síbi ibùdó ìgbáradì tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yẹn Super Falcons. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwọn tá a fẹ́ kojú gangan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti ń lẹ́nu lọ́tún, wọ́n ti ń lẹ́nu lọ́sìn pé sẹ́ ohun tó bá gbà làwọn yóò fi fún wípé àwọn máa na orílẹ̀-èdè Nàìjíríà ní ilé wa. Ẹni tó wá sọ̀rọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana, òun ni aṣọ́lé wọn yẹn Swag. Òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, òkúta àtẹ̀gùn la máa fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe o tí a bá kojú wọn, torí pé àwa gan àgbẹ̀niwá sí orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà fẹ́ lọ ṣojú orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje Olympic 2024. Torí náà àṣeyọrí là ń gbé bọ̀ lórílẹ̀, ìwà àṣeyọrí, ẹ̀mí àṣeyọrí là ń gbé bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí a bá kojú ara wa. Ẹ má gbàgbé ní pé ọjọ́ Ẹtì Friday yìí ní abala ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé, ìyẹn abala àkọ́kọ́ níbi tí orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa wọn yóò ti máa kojú ara wọn ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Lẹ́yìn ọjọ́ 5 ni àwa náà yóò Tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè South Africa láti lọ gbá abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Aṣọ́lé wọn òun ló ti ń sọ di mímọ̀ yẹn SWAT wípé níbi tọ́rọ̀ dédò yìí, orílẹ̀-èdè Nàìjíríà sẹ́ ẹ máa jẹgba. Onígbàgbọ́ nínú àwọn akẹgbẹ́ mi, àwọn agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè South Africa, wọn á ṣe bẹ́ẹ̀, wọn á jáwé olúborí. Ẹ̀yẹn kọ́ o, kò tí ì tán síbẹ̀ o. Ẹnìkan tó tún jẹ́ alábòjútó àgbà ti orílẹ̀-èdè South Africa tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti kín orílẹ̀-èdè rẹ̀ lẹ́yìn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tiami Masleku. Ó ti kí wọn lẹ́yìn pé ẹ wò ó, mo tì yín lẹ́yìn, ẹ̀nà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons lọ́jọ́ Ẹtì Friday, ẹ̀nà ọmọ ìlú Àbújá ni o, kí àwa náà lè ṣe bẹ́ẹ̀ ká lè pèrègede síbi ìdíje Olympic ti ọdún 2024 tí yóò máa wáyé lórílẹ̀-èdè France. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí àwọn Banyana Banyana. Ẹ má gbàgbé pé ọjọ́ Sunday ni wọ́n dé sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ ti ń ṣe ìgbáradì wọn lọ́tùn lósì, ibi tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú alábòjútó àgbà yìí gẹ́gẹ́ bí ẹnìkan tó fi rán wá tó ṣe aṣojú ẹ̀. Ọ̀rọ̀ yẹn ló wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lórúkọ alábòjútó àgbà orílẹ̀-èdè South Africa tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, ó kì í káàbọ̀, ó ṣe yín pẹ̀lẹ́ dáadáa. Ó ní kí n sọ fún yín di mímọ̀ pé òun wà lẹ́yìn yín láti na orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni rèé tí wọ́n sọ kalẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà yóò ṣe rí láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Banyana Banyana, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ẹnìkan tó ti fi ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti ṣe bẹ́ẹ̀, tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà WBO ní ilẹ̀ adúláwọ̀, Olúwaṣeun Wahab, ni wọ́n ti sọ di mímọ̀ pé òun náà yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa figagbága pẹ̀lú ẹnìkan tí wọ́n sì fi orúkọ rẹ̀ léde. Wọ́n sọ di mímọ̀ nígbẹ̀yìngbẹ̀yìn pé abẹ̀ṣẹ́kù bí òjò yìí, ìyẹn Olúwaṣeun Wahab, ni yóò máa jà ìjà kan tóun náà tí òun náà yóò sì wà ní ìkàlẹ̀ ọjọ́ yìí gangan ní Tyson Fury àti akẹgbẹ́ rẹ̀ ìyẹn Oleksandr Usyk ni wọn yóò máa ja ìjà tí gbogbo èèyàn fi ojú sọ́nà sí ní ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Saudi Arabia ní ìjà náà yóò ti wáyé. Wahab yìí, ẹ má gbàgbé wípé wọn kò tí ì fi ẹ̀yìn ẹ̀ nalẹ̀ rí láti ìgbà tó ti ṣe bẹ́ẹ̀ tó ti fi ìyà jẹ Chamberlain ní ìpele 10 níbi tí wọ́n ti jà ní ìlú South Africa. Ní báyìí wọ́n tún wá fẹ́ tún ìjà yẹn jà lórílẹ̀‐èdè Saudi Arabia ní ìlú Riyadh ní ìjà náà yóò ti máa wáyé o. Ẹ má gbàgbé pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yà bẹ̀ṣẹ́kù bí òjò ló ti ń ṣe àwọn àṣeyọrí kan tó ṣe ṣe kíni tí ó ṣe tọ́ka sí níbi tó ti ṣe àṣeyọrí 23, ó jáwé olúborí o, ó dẹ̀ ti pàdánù lẹ́ẹ̀kan ṣoṣo nígbà tí ó ń ja ìjà yìí lọ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Òun náà ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa ja ìjà kan lọ́jọ́ tí Tyson Fury àti Oleksandr Usyk bá ń kojú ara wọn. Eléyìí òun ni mo fi ń kí yín pé àkú ojúlọ́nà ìjà Abdulwahab, ìyẹn Olúwaṣe Wahab, àti ẹnìkan tí wọ́n jọ fẹ́ jà ní ìlú Riyadh lórílẹ̀‐èdè Saudi Arabia. Kò tí tán síbẹ̀ o, ẹ jẹ́ ká lọ sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ òkèrè. Ìròyìn ayọ̀ rèé o, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fórílẹ̀‐èdè Nàìjíríà Paul Onuachu ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ti padà sí ibùdó ìgbáradì nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Trabzonspor ní ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣe ojú fún. Ẹ má gbàgbé wípé ìfarapa tí Onuachu yìí ní òun ló ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ nígbà tí a dé láti orílẹ̀-èdè Ivory Coast fún ìdíje AFCON. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tó máa kọ́kọ́ fi ẹsẹ̀ kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nínú oṣù kejì ló ti ní ìfarapa yìí. Ẹni ọdún 29 ló ti wá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti ìgbà náà. Ibi tọ́rọ̀ wá dídùn yìí, wọ́n ní ìfarapa náà òun ló ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń jìnnà. Kódà ó ṣeéṣe kó wà ní ìkàlẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Konyaspor ní ọjọ́rú, ìyẹn ọ̀la tí à ń wí yìí. Onuachu ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti gbá góòlù 9 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹ̀dẹ̀ má gbà wípé àdéhùn àyálò ló Fi wọnú ikọ̀ agbábọ́ọ̀lù tá à ń sọ̀rọ̀ yìí, ó sì ti ṣe ìrànlọ́wọ́ fún wọn láti gbé wọn dé ìpele kẹta lórí tábìlì ìdíje ti orílẹ̀-èdè Turkey. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè ní sàn-án lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tó lọ dúdú yìí? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn captain wọn Gary Neville, ló ti ṣe ìkìlọ̀ fún akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag wípé wò ó, wàá máa kojú àwọn ìṣòro kan lọ́wọ́lọ́wọ́ yìí tí ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò yìí. Nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford ló fi sọ̀rọ̀ yẹn ṣáájú fún wọn. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, Erik ten Hag ni kò tí ì ṣe gbogbo nǹkan tí àwọn èèyàn fẹ́ dáradára lásìkò yìí, torí pé tí ó bá ṣe dáadáa àwọn máa gbé oríyìn fún un. Ṣùgbọ́n ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe dé dúró yìí, Erik ten Hag ó gbọ́dọ̀ jáwé sóbì. Àmì ayò tẹ́ gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford tó fi bọ́ sí òdo òdo kò dùn mọ́ wa nínú àwa tá a ti fi gbà kan níjà agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ gbìyànjú, ẹ jáwé sóbì, ẹ mú oríyìn wá. Ó sọ eléyìí gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Man U, bí wọ́n ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́jọ́bọ̀ Thursday kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́jọ́ Sunday. Eléyìí ló fi ń sọ di mímọ̀ pé ẹ wo àǹfààní tẹ ríre o láti dé top four. Tẹ́ bá ti pàdánù àǹfààní ńlá yìí, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́ lásìkò yìí. Òun ni ẹni tí ń ṣe balógun lórí pápá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Gary Neville, ló sọ di mímọ̀ fún akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí. Ọlọ́run jẹ́ gbọ́ o, ẹ̀yin ọmọ Man U, Ọlọ́run á fún yín ṣe pẹ̀lú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tẹ ní lọ́wọ́ wájú yìí. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League. Ó ti ń wọlé bọ̀, ó ti ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀n bí àṣà àwọn eléyìnbó, is around the corner ni wọ́n máa ń sọ. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Didi Hamann, ló ti pagi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní pé ó ṣeéṣe o kí wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nígbà tí wọ́n yóò máa kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Ó ní ẹ wò ó, tí Thomas Tuchel tí ó bá sì jẹ́ akọ́nimọ̀ọ́gbá yín yìí, ẹ máa pàdánù. Kí ló fẹ́ wá ṣe? Ẹni tó ti sọ di mímọ̀ ṣáájú gbòdì gbà tí sáà yìí bá parí kí òun tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sílẹ̀. Ẹ wá wo ibi tọ́rọ̀ já sí yìí. Didi Hamann ó ti ń gbà wọ́n lámọ̀ràn pé ẹ wò ó, tẹ bá lè fast forward, ẹ tètè fast forward, ẹ kó máa lọ, ṣùgbọ́n tó bá sì wà ń bẹ̀, ó ṣe ṣe kẹ́ ẹ jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tẹ bá kojú ara yín níbi ìdíje UEFA Champions League. Ó sọ eléyìí níbàámu bí wọ́n ṣe jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lópin ọ̀sẹ̀ tó kọjá yìí pẹ̀lú àmì ayò 2-0, níbi tó ti bu ẹnu àtẹ́ lu gbogbo ọ̀nà tí akọ́nimọ̀ọ́gbá yìí Thomas Tuchel tó gbà láti fi gagbága níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní gbogbo eléyìí kò yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Eléyìí ló jẹ́ kí wọ́n máa jẹgba lójoojúmọ́. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ nígbà tó sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ ti ṣe ìpinnu yín o láti lè lọ ní ìparí sáà tí a wà yìí, ṣùgbọ́n ìbá dára ẹ tún bá a sọ̀rọ̀, ẹ bá a sọ̀rọ̀, torí Arsenal tẹ́ fẹ́ lọ kojú yìí, tí kò bá ṣọ́ra, ìyà lẹ̀ máa bá bọ̀. Ìyẹn ni Didi Hamann fi ń gba ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní àmọ̀ràn. Ẹ jẹ́ ká máa fi eléyìí káàdì ẹ̀ lẹ̀ níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ìgbàgbọ́ ti wà báyìí wípé agbábọ́ọ̀lù wọn Pedri ni yóò máa wà ní ìkàlẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi ìdíje UEFA Champions League àṣekágbá, ìyẹn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá bọ́ sí ìpele àṣekágbá, tí wọ́n bá rí kọjá síbẹ̀ ní o, Pedri yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti sọ di mímọ̀ wípé Pedri yìí, ọmọ orílẹ̀-èdè Spain, ló ṣeéṣe kó kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, èyí tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ kojú láìpẹ́ yìí. Ẹ dẹ̀ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìpele quarter final níbi Ti ìdíje UEFA Champions League eléyìí, ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ni yóò máa wáyé lórílẹ̀‐èdè France ní ọjọ́ 10 oṣù kẹrin, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé ní pápá ìṣeré ti ikọ̀ Barcelona ní ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà yìí. Ẹ wò, wọ́n ti wá sọ di mímọ̀ pé Barca versus Manchester City, Barca versus Madrid. Ẹ jẹ́ ká wò ó, ọ̀kan nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní Pedri àṣebẹ́ẹ̀ aláǹfààní láti kópa ń bẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti abala tá a pè ní látòrí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbọ́ àkọ́tún ètò látòrí pápá BGI TV. Wọn nítorí yín pè mí ọ̀, wọ́n dẹ̀ nítorí èmi náà pè yín láṣọba mi aláwòrábí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ òun ni kẹ́ ẹ láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì BGI TV. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n ẹ̀ní gba pẹ́nátì wọ́dúróyìn. Ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Tọ́ ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn nípa ti eré ìdárayá ilé tí a fún òye wá wà nǹkan fìdílé ẹ̀já jọ máa jẹ́ gbádùn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ẹ jẹ́ máa fún yín ní kúlẹ̀kúlẹ̀ bẹ́ẹ̀ ṣe ti fetí gbé ìyàwó ọ̀rọ̀ tó jẹ́ ti àwọn kókó inú rẹ̀. Gbogbo wa la mọ̀ Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn ń pè ní Sunday Ìgbòho, tó jẹ́ ẹ̀kan nínú àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti ajá fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Yorùbá. Òun náà ló ti mà ti jáde o, ló mú kọ̀ọ̀kan ló mọṣẹ́, ló sì lọ sódò láti lọ wẹ ara rẹ̀ mọ́ lórí àwọn ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n sọ pé kò fẹsẹ̀ múlẹ̀, wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, níbi tí àwọn èèyàn ti ń nàka lébùsí wípé Sunday Igboho òun ṣiṣẹ́ fáwọn olóṣèlú ni. Sunday ti sọ wípé ẹ wo, èmi ò ṣiṣẹ́ o fún olóṣèlú kankan. Ohun tí mo ṣáà ń gbìyànjú ni láti rí wípé ilẹ̀ bàbá mi tí ń ṣe ilẹ̀ Yorùbá, wọ́n fẹsẹ̀ múlẹ̀, wọ́n sì tà wọ́n sóko ẹrú, oko ẹrú àwọn Fúlàní, níbi tí àwọn Fúlàní tí wọ́n wá, tí wọ́n wá ń fọwọ́ lálẹ̀, tí wọ́n sì ń fa wàhálà àti fàákàjà ní ilẹ̀ bàbá wa tí kì í ṣe ilẹ̀ àjòjì, tó jẹ́ pé wọn ló wà nílẹ̀ àjòjì. Ohun tèmi ń jà fún òun náà nìyẹn. Òun ni ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, eléyìí tí wọ́n fi wọ́ àwọn orí adé wa, tí wọ́n fi wọ́ wọn lẹ̀ turuturu bí ìgbà tí èèyàn bá wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ turuturu ni. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ló sọ wípé òun ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọlẹ̀ Yorùbá ni. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó tún ṣàlàyé yìí, ó tún pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe ìdásílẹ̀ àti ìtúsílẹ̀ ọ̀gbẹ́ni Pópóọlá Ìyọ́lá, eléyìí tí wọ́n rọwọ́ tó nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá àti Fúlàní tó fi fàákàjà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde yìí tó fi léde látọwọ́ ẹni tó jẹ́ alukoro rẹ̀, ìyún Ọláyọmí Kọ̀íkí, òun náà ni ó ń kọ̀wé sí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ o, kí wọ́n má jẹ́ kí èdè kó dè wá o, Pé ọmọ ní àwọn ọmọ ìyá méjì kì í réwèlè, àwọn wàá gbọ́dọ̀ réwèlè o, nítorí ìjà láàrin ọmọ ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Fúlàní. Òun náà ni àwa ń rọ́wọ́ tó ọmọ Yorùbá wípé gbìyànjú, ẹ dákun, ẹ bá wa fi ọ̀gbẹ́ni Pópóọlá Ìyọ́lá, ẹ bá wa fi sílẹ̀ o, nítorí ẹ̀ lòun ṣe wá jáde láti sọ fún òun yẹn pé òun ò ṣiṣẹ́ o fún olóṣèlú kankan, ṣùgbọ́n òun ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Sunday Ìgbòho òun náà ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Platform Times ní àárọ̀ ní ìwé. Lábala kan nínú ìwé ìròyìn Platform Times, ẹni tó jẹ́ adíje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party sí ipò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ètò ìdìbò gbogbogbò èyí tó wáyé ní ọdún tó kọjá, yún ọ̀gbẹ́ni Peter Obi, òun náà ló mà ti ń ṣe bẹ́ẹ̀ ní fẹ́ mú rìvásì o kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà. Báwo bá gbàgbé, amúrò ìwá fún yín pé ẹnìkan tó jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Enugu nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, òun náà mú rìvásì lánàá o, tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, ibẹ̀ ni Peter Obi ló ti ń sọ̀rọ̀ wípé àwọn oríṣiríṣi wọn làásìgbò ló ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party láti ìgbà tí wàhálà ti ń ṣẹlẹ̀ láàrin àjọ lórí àṣolórí àti àjàṣáájú àjẹ àṣáájú. Òun náà ni ó ti ń ṣẹlẹ̀ ní àárín ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ ní orí ẹ̀rọ ayélujára eléyìí tí wọ́n pè ní ìkànnì X, níbẹ̀ náà ló ti ń ṣàlàyé pé ní àkọ́kọ́ òun náà ni àjọ lórí àjọ lórí tó ti pín ẹgbẹ́ òṣèlú náà sí méjì láàrin Julius Abure àti Lamidi Apapa náà ni ó ti pín wọn. Nígbà tó tún wáyà ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC làwọn náà tún dé o, lọ́ bẹ̀rẹ̀ sí ní jà fún pé àwa la ní, àwa la dá a lẹ̀, wípé gbogbo àwọn nǹkan yìí ń ṣe ló dàbí epo eléyìí tó lè ba aṣọ àlà òun jẹ́, wípé àṣemọ̀ òun ó ṣeé ṣe kóun fi ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà kóun fi ẹgbẹ́ náà sílẹ̀, nítorí pé àwọn ìpìlẹ̀ tóun fi lélẹ̀ tí wọ́n pè ní Obedient, àwọn gbọ́dọ̀ yà kú ọ̀nbẹ̀, torí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ojú gbogbo níbẹ̀ ni ara àwọn òwò. Ẹ jẹ́ kúrò nínú ìwé ìròyìn Platform Times kí n wọnú ìwé ìròyìn Vanguard. Bá a ṣe ń pariwo wípé kò síná, kò síná, bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi ìṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń jáde lórí ọ̀rọ̀ náà. Síbẹ̀síbẹ̀, a sì ń pín àwọn iná wọ̀nyí fún àwọn orílẹ̀‐èdè tó súnmọ́ wa bí àwọn orílẹ̀‐èdè Nìjẹ̀, tí wọ́n sì ń jẹ mùdùmùdù, tí wọ́n ń jẹ mọ̀lá iná mọ̀nàmọ́ná ju àwa tá à ń pín fún wọn lọ. Ṣùgbọ́n ní ẹni bá máa dáṣọ fún ni tọ́nu ẹ̀ làáwò. Orílẹ̀-èdè Nàìjíríà, àwa wà kísa iná mọ̀nàmọ́ná, àwọn tá a sì ń dáṣọ fún náà ni wọ́n wọ aṣọ ìgbàlódé tí wọ́n ń tì í bọ̀nù. Ẹ̀ wá gbọ́ báyìí, afẹ́fẹ́ gáàsì eléyìí tí wọ́n fi ń pèsè iná mọ̀nàmọ́ná fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ni wọ́n ti fi ẹ̀kúnwó owó kún ìdá 11, 11% price, òun náà ni wọ́n tún gbélé lórí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà fi díẹ̀ lélẹ̀, ẹni tó jẹ́ olórí ẹ̀ka èyí tó ń rí sí ìṣílọsíbọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún onímọ̀ ẹ̀rọ Farouk Ahmed, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti gbé lọ sókè o láti ìgbà tó wà ní $2.42, àwọn ti gbé lọ sí $2.92 ní báyìí. Lára àwọn nǹkan tó jẹ́ bí ìpèníjà eléyìí tí ó ń dojúkọ ẹ̀ka iléeṣẹ́ mọ̀nàmọ́ná tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, àwọn iléeṣẹ́ tí ń pèsè afẹ́fẹ́ gáàsì ni wọ́n kéde wípé àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná wọ́n jẹ wọ́n ní owó tó tó bílíọ̀nù 1.2 dọ́là. Òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ bá wọn tójú bọ̀, tí wọ́n sì fún wọn ní 120 mílíọ̀nù dọ́là ní. Lẹ́yìn eléyìí ni wọ́n sì kéde wípé àwọn yóò fi owó kún owó afẹ́fẹ́ gáàsì tó báyìí o. Ó ṣeé ṣe o láti ìgbà yìí lọ kí owó tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń san fún owó iná ẹ̀lẹ́tíríkì kó tún gbé pẹ́ẹ́lí sókè sí o. Mo wí fún yín o. Tó ẹ jẹ́ n kúrò ńbẹ̀, mo ti wọnú ìwé ìròyìn Punch báyìí láàárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ní àjọ EFCC, Ọlá Olúkóyèdé, ló ti ń fọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà tó ń ṣèlérí fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ fọkàn yín balẹ̀, àwọn ò ní fọwọ́ pa ẹnikẹ́ni lórí o, ẹlẹ́ṣẹ̀ kan kò sì ní lọ láì jìyà. Ẹnikẹ́ni tí a dé ìwà ìbàjẹ́ kíkówó òlu jẹ tó bá ṣẹ́ mọ́ lórí, òun náà làwọn ń la ámà mọ́ lórí o. Kódà ìdá olójú méjì tó jẹ́ ẹ̀dà òfin Làwọn fi bẹ́ẹ̀ méjì o. Olùkóyèdè òun náà ló ń sọ̀rọ̀ yìí ní kò pẹ́ kò pẹ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn gómìnà méjì kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin wọn wò lóṣù kínní ọdún yìí. Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣíwèé ìrántí kan ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Willie Obiano, lórí wípé ó kó owó tó tó bílíọ̀nù 4, ó sì kó omi ó kó jẹ owó tó jẹ́ kí wọ́n fi ṣe ìpèsè ètò ààbò ní ìpínlẹ̀ Anambra. Gómìnà kan ó sì kó jẹ ọ ní láàrin ọdún 2014 sí ọdún 2022. Ó náà ló hùwà ìbàjẹ́ yìí. Ó ṣẹ̀wádìí ní ọjọ́ 24 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n máa tún gbé ẹjọ́ eléyìí tó jẹ́ ti gómìnà tó ṣẹ̀ kúrò lórí àlééfà ní ìpínlẹ̀ Kwara yìí ni wọ́n máa gbé wá. Wọn ní ẹnu bàbá yẹn fẹ̀ gan wípé bílíọ̀nù 10 náírà òun náà ni òun kó jẹ o láàrin ọdún tó wà lórí àlééfà. Nígbà tí ó wá ń sọ̀rọ̀ lọ́jọ́ ajé Monday níbi ìpàdé kan tí wọ́n ṣe nílùú Àbújá, bí ìpàdé tí wọ́n ti gbé kalẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lórí ìwà ìjẹbánu àti ṣìṣòwòlù kúmọkùmọ tí wọ́n fi ń làwọn èèyàn lọ́yẹ̀ lórí yíyàgò fún ìwà àbàjẹ́ yìí. Nínú àtẹ̀jáde léè tó wá tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ àjọ EFCC yìí jáde, Délé Oyèwálé, ló sọ wípé Olúkóyèdè ti sọ wípé àwọn ò ní fọwọ́ pa ẹnikẹ́ni lórí o, kódà ìbá jẹ́ wípé ó nípò tàbí kó má nípò, àwọn ò ní fọwọ́ pa wọ́n lórí o. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé láti bí oṣù 2 kan wípé àwọn èèyàn lérò pé bóyá àwọn ọmọ yahoo yahoo nìkan ṣo làwọn lé o, wípé kì í ṣe bẹ́ẹ̀, àwọn kan wà tó jẹ́ pé yahoo tiwọn ó lágbára pọ̀, ṣùgbọ́n ipò ló fi bojú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Síbẹ̀síbẹ̀ àwọn ò ní fi wọ́n lẹ̀ láì ṣe pé àwọn fìyà jẹ wọ́n tó wọ́n bá rí wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ọlá Olúkóyèdé, alága fún àjọ EFCC, òun náà ló sọ eléyìí nínú ìwé ìròyìn Punch. Abala míì nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, òun la ti ń gbóṣùbà kárí fún àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n gbé ìgbésẹ̀ kan ní agbègbè ìpínlẹ̀ Zamfara sí Katsina, níbi tí wọ́n ti kọjú ogun sí àwọn agbésùmọ̀mí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dàbọn bolẹ̀, tí wọ́n gbẹ̀mí lẹ́nu 11 ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn agbésùmọ̀mí nínú wọn. Kódà wọ́n sọ pé wọ́n ya lu àwọn ibùdó eléyìí tó jẹ́ pé wọ́n ti ń ṣiṣẹ́ láàbí ọ̀hún. Wọ́n ní ní ìpínlẹ̀ Zamfara eléyìí tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí ajínigbé yìí, ibẹ̀ gan ni wọ́n fẹ́ẹ́ fi ṣe headquarter àwọn bá jíyàn gbé ó dé ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní wọ́n mú ìkan nínú àwọn tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ní agbègbè ibẹ̀, ìyẹn Hasan Yàtàgbáyé. Wọ́n ní wọ́n mú níjọba ìbílẹ̀ Sáfẹ́ ní ìpínlẹ̀ Zamfara ọ̀hún náà, níbi tí wọ́n ti kọjú ìbọn sí ara wọn, tí àwọn ọmọ ogun táwọn náà ti kọjú ìbọn sí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà. Ìròyìn ló ń jáde ní ọjọ́ ajé Monde àná lórí ìkànnì X àwọn ọmọ ogun, níbi tí wọ́n tún ti ń ṣàlàyé wípé gbogbo àwọn aṣọ ogun eléyìí tí wọ́n máa fi ń bojú bí ìgbà tó jẹ́ pé ọmọ ogun ni wọ́n fi ń ba orúkọ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́, wípé gbogbo ẹ̀ pátápátá báyìí ó náà ní àwọn gbà ní ọwọ́ wọn. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò jẹ́ báwọn bọ́ba kò so o. Ajá tó bá relé ẹkùn tó bá bọ̀, kódà tó bá rí dọ̀rọ̀ mí ẹkùn á sá o, tàbí tó bá gbọ́ kíkun ẹkùn látòkè rere gan wá, kò jẹ́ súnmọ́ ẹkùn mọ́ láyéláyé rẹ̀. Alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó, orí máa kó yọ o lọ́wọ́ àwọn ajínigbé. Nígbà òde ló ń pariwo pé ọ̀hún ò dẹrùn, kódà ọ̀tá mi ń lè gbàdúrà wípé kí wọ́n jí i gbé nítorí nǹkan àwọn ajínigbé tí wọ́n fojú ẹ̀ rí. Alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó, yún ọ̀gbẹ́ni Anthony Ezegbemi, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ èyí tójú ẹ̀ rí ní àgọ́ àwọn ajínigbé nígbà tí igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún Philip Shaibu tó ń ṣe àbẹ̀wò sí ní ọjọ́ Àìkú Sunday ni wọ́n sọ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n sọ pé ó mà dé oníbì kan bíi aago 3 òru. Tá a bá sì gbàgbé, ní ọjọ́ 15 oṣù kẹta tó kọjá yìí, Níbi nǹkan bíi aago 11 nígbà tó ń ti ilé ìgbé gómìnà bọ̀, nígbà tí wọ́n lọ ṣe ìpàdé kan, òun náà ni àwọn ajínigbé náà ni wọ́n máa dá lọ́nà ní ìtòsí ilé rẹ̀ tí wọ́n sì jí gbé lọ fún odindi ọjọ́ 11 ni wọ́n sọ pé ó máa lò ní àgọ́ àwọn ajínigbé yìí. Lẹ́yìn wọ́n níwá, òun náà ni àwọn ajínigbé yìí ni wọ́n pe àwọn mọ̀lẹ́bí pé àfi kí wọ́n fi 500 mílíọ̀nù náírà kí wọ́n fi ránṣẹ́, ìyún ₦500 million. Bóyá wọ́n wá sanwó, bóyá wọ́n sanwó, àwọn akọ̀ròyìn sọ pé ìròyìn eléyìí kò wá hàn sẹ́wọ̀n èèyàn bóyá wọ́n sanwó. Ṣùgbọ́n Aziegbemi ti sọ ẹ wo ọ̀hún ò dẹrùn, ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò jẹ́ bá wọn bàbá kò sùn láyé láyé. Ẹ̀ẹ́tọ́ ẹ jẹ́ ká fi lè ṣàríkọ́gbọ̀n. Ìròyìn tó bani nínú jẹ́ púpọ̀ ni tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ọmọdébìnrin kan, ọmọ ọdún 15, ìyún 15 years, torúkọ rẹ̀ jẹ́ Ògbónà Miracle Ògbónà, òun náà mà ní wọ́n máa sọ pé ó tẹ wáyà náà kan mọ́lẹ̀ nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn, tó sì ṣe bẹ́ẹ̀ tó gbẹ̀mí lẹ́nu rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ní Federal Housing Estate ní Olómore, èyí tó wà nílùú Abẹ́òkúta. Èyí náà ni wọ́n sọ pé ọmọdébìnrin yìí òun ni ó tẹ wáyà iná kan mọ́lẹ̀ eléyìí tó ti já, tí ó sì jẹ́ wáyà iná eléyìí tí wọ́n ń gbé iná lọ sínú ẹ̀rọ ìgbàlódé, kànga ìgbàlódé eléyìí tí a máa ń gbẹ́ ní ìsìn tá a pè ní bọ́ọ̀, èyí tó sì ti já tí wọ́n ṣe àtúnṣe rẹ̀. Nígbà tọ́mọ lọ pọnmi, òun náà ni ọmọ bá tẹ wáyà iná mọ́lẹ̀ o, lẹ̀mí bá ṣe bẹ́ẹ̀ ló bá lọ lára ọmọdébìnrin yìí o. Wọ́n jábọ̀ ikú ọmọdé yìí, wọ́n máa jábọ̀ rẹ̀ fún àwọn ọlọ́pàá o látọwọ́ ẹni tó jẹ́ olùtọ́jú rẹ̀, Onyekachi Silas. Nígbà tó ń ṣàlàyé fún àwọn ọlọ́pàá, Onyekachi òun náà ló sọ wípé ó tẹ àwọn iná ìmọ́lẹ̀ lásìkò tí ó fẹ́ lọ pọnmi wá, ṣùgbọ́n o àwọn àjọ IBEDC tí ń pèsè náà mọ̀nàmọ́ná wípé wọ́n ti múná lọ ní àsìkò náà, ṣùgbọ́n wọ́n kọ̀ déédéé múná náà dé ni. Ẹ dákun, ẹ dákun, ẹ já fèyí ṣàríkọ́gbọ́n o, ká má máa fojú dín nǹkan. Tí nǹkan bá ti gélẹ̀, ẹ̀já so padà, bàbá lè so padà, ẹ̀já ká kúrò ńlẹ̀. Ẹ wo ọmọdé yìí, màjèsín ló wá tójú òbí ẹ̀ lọ́nà. Elédùmarè, ọmọ òní kú mọ́ wa lọ́wọ́ láṣẹ Elédùmarè o. Ẹ àwa náà sì ní fọ ọjọ́ lọ́jọ́ lọ. Ẹ jẹ́ ká ṣe ìyẹn bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post. Ẹ jẹ́ kí n mú eléyìí o, kí n fi káàdì ìròyìn lẹ̀ láàárọ̀ níyì. Bí Yorùbá ló bọ̀ lọ ni ìrètí pípẹ́ a máa ṣọkàn láàárẹ̀ ni. Wọ́n sì ní bókè ò bá lọ bá mọ̀ọ́mọ̀, mọ̀ọ́mọ̀ á lọ bókè. Òun làwọn eléyìí máa fi ṣe. Àwọn ará àgbègbè ìpínlẹ̀ Kebbi ní apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n máa ti fi ọwọ́ agbára sí ọwọ́ ara wọn ní àṣálẹ́ ọjọ́ Sátidé Àbámẹ́ta ní ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n máa ya lu ilé ìkóúnjẹ ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà, ni wọ́n máa ya lu ilé tó wà ní Birnin Kebbi ní tó jẹ́ olúlo ìpínlẹ̀ ọ̀hún náà, ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó oúnjẹ lọ́pọ̀ yanturu. Kódà wọ́n kó àwọn àpò ráìsì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀rù tí wọ́n dúró de ìgbà tí ìjọba yóò wá máa pín wọn fún wọn. Wọ́n ní ilé ìṣẹ̀lẹ̀ ní agbègbè Banyakara ní ibi tí àwọn èèyàn tí wọ́n sì ti ń kó àwọn nǹkan wọ̀nyí. Kódà wọ́n tẹ̀ wojú àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ẹ̀ṣọ́ aláàbò gan wọ́n tẹ̀ wá mọ tí wọn yóò máa ṣe sí i mọ́ o. Òun náà ló fi tẹ̀lé eléyìí. Wọ́n ní tá ò bá sì gbàgbé wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ nílùú Àbújá o, irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ ní Suleja, irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger. Alága fún ọjà Banyakara ní agbègbè òun náà, ìyẹn Muhammadu Gwandagwaji, òun náà ló fi àìdùnnú rẹ̀ hàn lórí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ya lu ibi tó jẹ́ ti ìjọba tí wọ́n sì kó àwọn oúnjẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ ló sì sọ nínú ọ̀rẹ́ rẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun wọ́n wà ní agbègbè ọ̀hún náà, kò tún sì dá wọn lọ́wọ́ dúró ní láti mọ́ kó àwọn nǹkan tí wọ́n kó. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n tún yí afẹ́fẹ́ gáàsì tajútajú nígbà àwọn èèyàn wọ́n tún sì ń kó síbẹ̀síbẹ̀ o. Ọ̀nà máa febi pa wá. Ẹ́ ohun tí wọ́n kó jọ yìí náà, ìgbà wo ló fẹ́ pín?
Ẹ wo ìpínlẹ̀ Ògùn tó ti náà máa pín ìrẹsì lọ́ máa pín kínní látọjọ́ wọn ò pín tiwọn. Bẹ́ẹ̀ náà àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti múròyìn wá ń bíbá pé nígbà tí wọ́n àwọn ìrẹsì àti àwọn nǹkan oníwóró tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ní kó máa pín tó jẹ́ 42,000 metric tons tó ní kí wọ́n máa pín káàkiri àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bí àwọn ìpínlẹ̀ tó wà lápá àríwá yẹn, wọ́n ti gba púpọ̀ rẹ̀ tí wọ́n sì ti máa sọ pé wọ́n ti ń pín káàkiri fún àwọn èèyàn. Tó dìgbà tó bá tó bàjẹ́ àbí ó dìgbà tí wọ́n bá tó máa há mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n á máa máa ta fún àwọn aráàlú tàbí tí wọ́n máa kó sínú ṣọ́ọ̀bù àwọn ìyàwó wọn. Tọ́ kò sí sókè tó yóò dóborí o, bọ́ba yóò rí tọ̀hún wò ó. Ìyẹn náà ni mo fi káàdì ètò Ojúmọ́ Aláyọ̀ tá a máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ ní títí dọ̀la tá a tún máa pàdé lórí àkọ́tún ètò míì, Ojúmọ́ Aláyọ̀. Èmi ti yín tòótọ́, Olúṣọlá Olómiọgbọ́n ló ń dágbére pé láyọ̀ láyọ̀ la ó pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.